أو بالحديث المستقيم المسند. يا معشر الإخوان سيروا وأبشروا وثقوا بناصر الواحد المتفرد. سيروا على نهج الرسول وصحبه لا تابوا بالعتب المتمرد. ولتعلنوا آل البرية كلها إنا بطريق محمد ونقتدي. والدين قال الله قال رسوله، وهما لدين الله أفضل مرشد، وهما لدين الله أفضل مرشد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
صلى الله عليه وسلم.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
Ọlọ́run ọba èyí tó ṣe pé òun náà ni ó ní ọpẹ́. Oore tí ó ga jù tí Ọlọ́run ọba ṣe fún èmi àti ẹ̀yin, òun náà ni pé Ọlọ́run ọba ó ṣe wá ní mùsùlùmí. Àìní jẹ́ mùsùlùmí mọ́, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
آمين.
Abẹ́ Ọlọ́run kí Ọlọ́run kó pa wá ní mùsùlùmí. Abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run kó gbé wa dìde ní mùsùlùmí. Abẹ́ Ọlọ́run ọba kọ́lọ́run kó sọ wá lọ́dọ̀ àlùjánnà ní káàdì mùsùlùmí.
آمين.
Oore ẹlẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run fún wa lálàáfíà. Òun náà la fi lè jókòó báyìí. Àlékún àlàáfíà kọ́lọ́run kó ṣe fún ìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí ò ní àlàáfíà kọ́lọ́run kó bá fún wọn ní àlàáfíà.
آمين.
Oore ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé Ọlọ́run fún wa ní ọkàn balẹ̀ ní àwùjọ wa tí a wà yìí. Ìfọ̀kànbalẹ̀ tí ó wà láwùjọ ìlàfíìlẹ̀ bára wa sọ̀rọ̀ lọ, kọ́lọ́ máa yọ ìfọ̀kànbalẹ̀ kúrò ní ibi ẹnì kọ̀ọ̀kan tí wọn náà, kọ́lọ́ máa yọ ìfọ̀kànbalẹ̀ nínú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
آمين. آمين.
Àwọn ààyè tí ò sí fọ̀kànbalẹ̀, kọ́lọ́ kó bá fi ìfọ̀kànbalẹ̀ sí ibẹ̀.
آمين.
So ìṣẹ́kù wa kọ́lọ́ ìjọ jẹ́ sórí dáadáa, mọ́jọ já sí àbúrò fún wa. Gbogbo àwọn oore tọ́lọ́ ń ṣe fún wa náà la mọ̀ lórí. Adúpẹ́ fọlọ́run ọba lórí ẹ̀, ọlọ́mọṣẹ́ ìgbàpẹ́ wa. Àdínkù oore kọ́lọ́n kó ṣe fún wa. Àbẹ̀lẹ̀ òfin bára wa sọ̀rọ̀ di tòní. Kọ́lọ́n ṣe ní ohun tí ẹnìkọ̀ọ̀kan wa dákùrí ọ̀nà Ọlọ́run. Èmi tí máa bá wa sọ̀rọ̀, kọ́lọ́n kó darí mi sójú ọ̀nà tí máa fi ọ̀nà Ọlọ́run. Ẹ̀yin náà tẹ́ máa gbọ́, kọ́lọ́n kó fún yín ní àgbọ́yé ọ̀rọ̀ náà, kó jẹ́ inú orí ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ẹ̀sìn Ọlọ́run ọba kọ́lọ́n ti wá jẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. So gẹ́gẹ́ bí a ti mọ̀, òun náà ní pé tẹ̀síìrì tí a bá ṣe ní àná, òun náà ní àkọ́kọ́ kà. So tẹ̀síìrì wa lánàá ó bẹ̀rẹ̀ láti di àyà 15, Inú Suratul Kahf Quran 18. So wọ́n kà fún wa, a fi aṣọ ìtumọ̀ rẹ̀ tó di pé àwọn bá tẹ̀sí tó ń lọ Ọlọ́run tó bá sọ́dọ̀ rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. هؤلاء قومنا اتخذوا من دونه آلهة.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ń ṣàlàyé fún wa ọ̀rọ̀ èyí tó jẹ́ pé ń jáde láti ẹnu àwọn tí wọ́n jẹ́ àwọn Áfíríkà sí àwọn èèyàn wọn, Áfíríkà sí àwọn èèyàn wọn, sọ̀rọ̀ tí ń jáde láti ẹnu wọn sí àwọn èèyàn wọn. So
هؤلاء قومنا اتخذوا من دونه آلهة.
wọ́n sọ wípé àwùláyé kọ́wùmùnà, wọ́n sọ fún ọba wọn wípé àwọn èèyàn wà yìí tí wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́ni àwọn ní àwọn èèyàn wà yìí ìtàkọ̀dù,
اتخذوا من دونه آلهة.
wọ́n ti lọ gbámú àwọn tí wọ́n ń lọ jọ́sìn fún, tí wọ́n tún ń pe àwọn nǹkan náà ní Ọlọ́run. Wọ́n lọ gbámú ìjọ tí ẹgbẹ́ nǹkan tí wọ́n ń gbámú yìí ó yàtọ̀ sí Ọlọ́run, tàbí nǹkan tí wọ́n ń gbámú yìí wọ́n ń gbámú pẹ̀lú pé wọ́n ń jọ́sìn fún Ọlọ́run wọn pẹ̀lú ẹ̀.
لولا يأتون عليهم بسلطان بين.
Sọ wọ́n ní àwọn èèyàn wa yìí ó, tí wọ́n bá lè fún wa ní àwíjàre èyí tó jẹ́ pé ó fojú hàn, èyí tó pé nǹkan tí wọ́n sọ náà ni pé àwọn èèyàn wa yìí wọn ò ní fún wa ní àwíjàre tó fojú hàn lórí nǹkan tí wọ́n ṣe.
ومن أظلم ممن افترى على الله كذبا.
Ta lẹni tí fi ń ya alábòsí tó mímọ́ ní tárọ̀ alàlọ́ ìkẹ́dìbà tó ẹni tó ṣe wípé ó jẹ́ ẹni tí ń parọ́ mọ́ Ọlọ́run ọba. Àwọn oní ń parọ́ mọ́ Ọlọ́run, ẹlòmíì ò ní ẹnìkan ní jẹ́ Ọlọ́run, kò ní pọ̀ Ọlọ́run lọ́lọ́run. Ẹlòmíì ó gbà wípé èèyàn bíi méjì àbí mẹ́ta gbogbo wọn náà ni wọ́n ń jẹ́ Ọlọ́run. Àbí kẹ́lòmíì ó pẹ̀lòmíì ní ọmọ Ọlọ́run, àbí kó pè ní nǹkan kan Ọlọ́run tọ́lọ́run ọba òsì pé wọ́n ara rẹ̀. Torí àwọn eléyìí ní ìsìn láì wọ́n sin nǹkan ní ìlú Ọlọ́run, àbí wọ́n ń sin nǹkan pẹ̀lú Ọlọ́run. Torí ẹ̀ àwọn náà fi ń ya alábòsí tó ẹ̀ tó bá yẹ pé àbòsí rẹ̀ iná ìyàtìlá abala Ọlọ́run la lọ sí torí àbòsí àtọ́fún agbókun sọ́nà mẹ́ta. Àbòsí èyí tó ṣe sábàlá ọ̀dọ̀ Ọlọ́run, èyí tó ṣe sọ́dọ̀ ara rẹ̀, àti tó ṣe sọ́dọ̀ ọmọlàkejì rẹ̀. Àbòsí wa burú jù ní èyí tí èèyàn ṣe sí abala ọ̀dọ̀ Ọlọ́run.
ومن أظلم ممن افترى على الله كذبا.
Sọ kò sẹ́ni tí ń alábòsí tó ẹni tó bá parọ́ ní abala sọ́nà.
وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله.
Sọ nígbà tó wá jẹ́ wípé ìtàgbàtúmù nígbà tó jẹ́ pé ẹ̀yin o ẹ ti jẹ́ ẹni tó fi àwọn èèyàn yín sílẹ̀, tẹ́ ẹ ti sọ wípé àkídà tí yín ti yàtọ̀ sí àkídà wọn, ẹ ti kọ̀ wọ́n pẹ̀lú ọkàn. Wà máa ya àbùdú náà illallah.
وما يعبدون إلا الله.
Ẹ tún kọ̀ àwọn nǹkan tí wọ́n ń sìn, ẹ gbà wípé ẹ ní bá wọn sìn nínú ọkàn yín, Ọlọ́run nìkan lẹ gbà pé ẹ máa sìn.
فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته.
Ọlọ́run wa ní fáwú ìlàlẹ̀ káfí, fáwú ìlàlẹ̀ káfí. Wọ́n ní wọ́n sọ gbọ́dọ̀ báwọn èèyàn pé ẹ jẹ́ ẹ lọ kójọ, ẹtí sọ̀rọ̀ náà wà nù wọn. Ẹ lọ kójọ sí inú ọ̀gbun. Tẹ́ ẹ bá lọ kójọ sí inú ọ̀gbun,
ينشر لكم ربكم من رحمته.
Ọlọ́run ọba yóò fọ̀nká fún yín.
Min rahmatihi, àánú rẹ̀ Ọlọ́run ọba máa tún ká fún yín díẹ̀ nínú àánú Ọlọ́run ọba, Ọlọ́run ọba yóò tún ká fún yín.
ويهيئ لكم من أمركم مرفقا.
Wàyò ayé lakum min amrikum mirfaqa. Ọlọ́run ọba yóò sì wá lọ jẹ́ ẹni tí ó ṣe ìrọ̀rùn fún yín. Mẹ́rìfà kan, àwọn nǹkan ìrọ̀rùn Ọlọ́run ọba ó sọ di ìrọ̀rùn fún yín. Min amrikum yóò fi ṣe pàṣípààrọ̀ àlámọ̀rí tó lè tẹ́ wà nú ẹ̀mí yẹn, bádà ló máa túmọ̀ sí àlùbàdàríyà ni náà.
وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين.
Ọlọ́run bá wa ń sọ fún wa nígbà tí wọ́n dé inú ọ̀gbun, bí wọ́n ti ń wọnú ọ̀gbun yẹn, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ẹni tí ń sùn. Àwọn ṣàlàyé fún wa lánàá wípé inú kéèfù yẹn, ojú ọ̀nà tó wà ń bẹ̀ ó kọjú sí abala nọ́ọ̀tì. So abala apá ọ̀tún kíbla òun ni ibẹ̀ ló kọjú sí. Èyí tó jẹ́ pé kíkọjú tó wá kọjú síbẹ̀, tóòrùn bá ti wá yọ, ó yẹ kí ìtànsán òòrùn kó máa wọ inú ilé láti east. Tó gbogbo ojú ọ̀nà yẹn ti wà níyì. Tí ìtànsán òòrùn bá ń bọ̀ láti east lọ, ó yẹ kó wọ inú ilé. Ọlọ́run ọba wa ní kí ìtànsán òòrùn yẹn, kí rè òòrùn yẹn kó máa gba ẹ̀gbẹ́ ọ̀tún lọ, kó má lè tàn lé wọn lórí. Ọlọ́run fẹ́ ṣàlàyé fún wa tí òòrùn tí rè yóò fi lọ wọ̀, Ọlọ́run ní kí ó máa gba ẹ̀gbẹ́ ìbòmí lọ. Ọlọ́run ní wátara ṣe.
وترى الشمس إذا طلعت
Ìwọ tó o bá wà ń bẹ́ẹ̀ àbí wọ ànábì, wàá máa rí oòrùn nígbà tí oòrùn bá yọ.
تزاور عن كهفهم ذات اليمين.
Tàzáwárù ọ̀nà ni tàzáwárù ankáfíhìm zátàlì yóò yẹ ìmọ́lẹ̀ rẹ̀, ó yẹ kúrò níbi ọ̀hìn kéèfù yẹn, ọ̀gbun yẹn, yóò wá gba ẹ̀gbẹ́ ọ̀tún, yóò wá gba bẹ̀ lọ. Tí wọ́n bá kọjú sí kíbla, ẹ̀gbẹ́ ọ̀tún báyìí. Tí wọ́n bá kọjú sí kíbla, ibi táwọn ibi tí kéèfù yẹn tí ojú ọ̀nà rẹ̀ wà sọ́rí, òun ni ẹ̀gbẹ́ òsì. Tí wọ́n bá kọjú sí kíbla, ibẹ̀ lójú ọ̀nà rẹ̀ wà. So ìtànsán oòrùn yóò wá gba kíni o, ẹ̀gbẹ́ ọ̀tún.
وإذا غربت تقرضهم ذات الشمال.
Tóòrùn yẹn bá ti ń lọ wọ̀, àwọn tí wọ́n jẹ́ àwọn àti Áfíríkà, ó máa fi wọ́n lẹ̀ sí apá àlàáfíà, apá òsì kíbúlà. Àbẹ́ tó bá kọjú sí kíbúlà, àbẹ́ tó bá kọjú sí tóòrùn ti yọ, apá òsì ibẹ̀ òun náà ni ó fi wọ́n lẹ̀ sí.
وهم في فجوة منه.
Ẹnu ibi tí wọ́n sùn sí, ẹnu ibi tí ọ̀nà wà ń bẹ, ibi tí gáàpù wà ń bẹ, ibẹ̀ ni wọ́n sùn sí.
ذلك من آيات الله.
Bí òòrùn yẹn bí ò ti dé ọ̀dọ̀ wọn, lára àmì Ọlọ́run ni.
من يهد الله فهو المهتدي.
Ẹnikẹ́ni tọ́lọ́run ọba bá ní kó mọ̀nà, tó mọ ojú ọ̀nà tọ́lọ́run ọba tó gbé kalẹ̀ tí ń ṣe ojú ọ̀nà Islam, irú ẹni bẹ́ẹ̀ ló jẹ́ ẹni tó mọ̀nà.
ومن يضلل فلن تجد له وليا مرشدا.
Ẹnikẹ́ni tọ́lọ́run ọba ò bá wá fi mọ̀nà, lára títóbi Ọlọ́run ni. Òun gangan ló lè sábàbí tí ó fi mọ̀nà fún rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba nǹkan kan ò lè sẹ̀yìn Ọlọ́run. Sọ ọlọ́dọ̀ọ́ra bẹ́ẹ̀ ló gbọ́, Ọlọ́run ọba ti ṣètò gbogbo ẹ̀. Ẹ̀ẹ́dọ́ Ọlọ́run ọba bá ti parí ètò rẹ̀ pé kò ní í mọ̀nà, ọ̀làǹtẹ̀jì lọ́wọ́.
فلن تجد له وليا مرشدا.
Láéláé ò lè rí fúnrú ẹni bẹ́ẹ̀ láéláé wà ní yá olùrànlọ́wọ́ kan, ọ̀rẹ́ kan tí ó dúró fún un, tí ó máa ràn lọ́wọ́, múrìṣídà, tí ó wàá sọ pé òun ló fẹ́ fún mọ̀nà.
مرشدا. وتحسبهم أيقاظا وهم رقود.
Ọlọ́run ní tó o bá débi inú ọ̀gbun náà, wàtà sábùhùn àìkọ́ ọ̀rọ̀, wàá lérò wípé àwọn tí wọ́n jẹ́ àwọn àṣà áfíríkà yìí, wàá lérò wípé wọ́n lajú lẹ̀ níbi ẹni tí ó sùn, wà ń rúkú, wọ́n dẹ̀ ti jẹ́ ẹni tó ti sùn lọ.
ونقلبهم ذات اليمين وذات الشمال.
Àwọn Ọlọ́run ọba àwa la wá ń yí wọn padà. À ń jẹ́ kí wọ́n ó yí sí abala ọ̀tún, a sì ń jẹ́ kí wọ́n ó yí sí abala òsì.
وذات الشمال.
Tẹ̀síìrì ọ̀rọ̀ yìí òun náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Wàtà sábúrú àìkọ́dọ́.
وتحسبهم أيقاظا وهم رقود.
Sọ àyà yìí ti dá dé lánàá tí ọjọ́ fi lọ nìyẹn. Sọ wọ́n ó tún àyà náà kà fún wa. Wọ́n tún ka àwọn díẹ̀ máa bọ́ ní abẹ́rẹ́ tẹ̀síìrì tòun náà.
أعوذ بالله من الشيطان الرجيم. وتحسبهم أيقاظا وهم رقود. ونقلبهم ذات اليمين وذات الشمال. وكلبهم باسط ذراعيه بالوصيد. لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا. وكذلك بعثناهم ليتساءلوا بينهم. قال قائل منهم كم لبثتم؟ قالوا لبثنا يوما أو بعض يوم. قالوا ربكم أعلم بما لبثتم فابعثوا أحدكم بورقكم هذه إلى المدينة فلينظر أيها أزكى طعاما فليأتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم أحدا. إنهم إن يظهروا عليكم يرجموكم أو يعيدوكم في ملتهم ولن تفلحوا إذا أبدا.
Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, ó ń ṣe àlàyé fún wa nípa àwọn ashabul kahf. Ọlọ́run ti jẹ́ kí á mọ̀ báwo ni àwọn èèyàn yìí, báwo ni wọ́n ti kúrò ní ilé, kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi kúrò nílé. Ọlọ́run ti jẹ́ kí á mọ̀ ọ́n. Ìgbà tí wọ́n wọ inú ọ̀gbun, oòrùn ṣẹlẹ̀ sí wọn lójú ẹsẹ̀. Ọlọ́run ọba tún jẹ́ kí a mọ̀ eléyìí náà. Ọlọ́run ọba wa ń ṣàlàyé fún wa nípa mújísà rẹ̀ nígbà tó oòrùn ṣẹlẹ̀ sí wọn. Òjò kò lè máa wọ inú ọ̀gbun yẹn àfi tó bá jẹ́ òjò àfẹ́sí. Ṣùgbọ́n oòrùn tóun náà bá ràn, ìtànsán òòrùn ó fẹ́ máa lọ máa pa wọ́n nínú ẹ̀ torí pé ẹnu báyìí ni wọ́n sùn sí. Ọlọ́run ọba tí wọ́n á fi àṣẹ rẹ̀ máa darí àwọn ìtànsí òòrùn kó má bàa máa tàn sí ara wọn. Àwọn tí wọ́n jẹ́ àwọn sọ̀hábà, wọ́n ní àwọn nǹkan táwọn náà lè mú wá bẹ̀ náà ni pé Ọlọ́run bá ń ṣe léyìí fún wọn nítorí kí ó lè bá fi lè pìsáàfù ara wọn, bọ́dì wọn àti aṣọ wọn tí wọ́n wọ̀ tí òfin ní yí padà rárá. Ṣùgbọ́n Ọlọ́run bá kápá kóòrùn kó tún pa wọ́n kí nǹkan kó sì máa yí padà. Ọlọ́run kápẹ́. Ọlọ́run bá kàn máa mú àwọn sábàbí tí máa mú wá òun ni. So lára sábàbí tí nǹkan fi máa ń gbó òun náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wà ní òòrùn tí ó kú bẹ́ẹ̀, ara èèyàn á máa gbó. Bẹ́ẹ̀ náà ni aṣọ tó bá wà ní òòrùn tí ó kú bẹ́ẹ̀, òun náà máa gbó. Ọlọ́run ọba wà á jẹ́ kí ìtànṣán òòrùn ọ̀sẹ̀ sí wọn. Bó ti jẹ́ pé àfẹ́ sí òjò náà kì í ṣe pé ó tún fẹ́ sí wọn. Ọlọ́run wa ń sọ nínú àyà 18 nínú Suratu Kahf. Ọlọ́run ní wàtà sábùhùn àìkọ́ ọ̀dọ̀ mi.
وتحسبهم أيقاظا وهم رقود.
Ọlọ́run ní tó o bá rí àwọn ashabul kahf níbi tí wọ́n wà, Ọlọ́run ní wàá rí wọn lẹ́ni tí ó lajúlẹ̀, ojú wọn ó wà ní nǹkan bẹ́ẹ̀ pé Ọlọ́run ọba jẹ́ kó làálẹ̀ ni, wọn ò pa ojú dé, ṣùgbọ́n bójú wọn ti làálẹ̀ yìí wà ó ń rúkú dùn.
وهم رقود.
Sọ wọ́n jẹ́ ẹni tó ti sùn pẹ̀lú bí ojú wọn ti làálẹ̀ yìí, wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé ó ti sùn. A lè ṣàlàyé fún wa lánàá wípé àdámọ́ ọmọ èèyàn ni kó sùn. Àwọn èèyàn pín sọ́nà méjì nípa sísùn. Àwọn kan á máa sùn tí wọ́n lajú lẹ̀, àwọn kan á sì máa sùn tí wọ́n pàjúdé. Ṣẹ̀ríà sọ pé ìtẹ̀yàn ọba lágbára lé lórí kó wá fìyà jẹ èèyàn lé lórí. So ẹ̀sìn kò sọ wípé èèyàn ṣe sùn ó lajú lẹ̀. Ọlọ́run bàbá náà ló sọ mọ́ pé àwọn eléyìí sùn o, wọ́n sì jẹ́ ẹnì tó lajú lẹ̀. Ó dẹ̀ tó wà náà la mọ̀ wípé kéèyàn ó sùn kó pajúdé, òun náà ní fi ń da púpọ̀ jù. So ṣùgbọ́n àwọn eléyìí mú jísà tó bá fẹ́ lò pẹ̀lú wọn, nítorí pé Ọlọ́run ọba fẹ́ kí ojú yẹn kó wà bó ti wà, ó fẹ́ mú sábàbí wá tọ́lọ́run kápá pé kóun ò lè ṣe. So látara bẹ́ẹ̀ Ọlọ́run ọba wa ní kí wọ́n sùn ní ẹni tí ó lajú lẹ̀. So èèyàn lajú lẹ̀ sùn ni, èèyàn lajú sùn ni, kò ní máa jẹ́ ẹ̀ṣẹ̀. Ààrẹ ní máa ṣe, àní máa ṣàfitì ìkankan sí súnà, torí bá níbi ò sọ wípé tó o bá fẹ́ sùn díjú rẹ. So kò dẹ̀ sọ pé tó o bá fẹ́ sùn lajú rẹ. So ìkankan náà àní máa sọ ìṣàlàyé àgbẹ̀ ẹ mo ti díjú sùn yìí o, kọ́ wa ní súnà ni mo ṣe. So kò dẹ̀ sọ pé èèyàn ṣẹ̀, èèyàn dẹ̀dẹ̀ ṣẹ̀. So Àkànní pè ní súnà ni, ìdí òye àwọn èèyàn mi ń gbà mí nù. So pé súnà mo sábà ṣe pé ṣé kí ni ẹ̀ fún mi lẹ́rìí. So kèé ṣe gbogbo ẹ̀ náà lẹ̀rí. So àwọn afáwọn àdẹ́gbẹ́ àwọn ni wọ́n ṣàlàyé nǹkan míì fún wa. So látara bẹ́ẹ̀ Ọlọ́run kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ dáadáa.
آمين.
So àwọn tó ń jẹ́ àwọn Áfíríkà, Ọlọ́run ọba dáàbò bo ojú wọn pẹ̀lú bọ́lọ́run ọba ti fẹ́ dáàbò bò ó. Ọlọ́run jẹ́ kó wà ní lílà sílẹ̀ tó yẹ pé àwọn sì ti jẹ́ ẹnì tó jẹ́ pé ó ti sùn lọ náà.
ونقلبهم ذات اليمين وذات الشمال.
Ọlọ́run wa ní wànùkọ̀líbù dhata al-yamin wa dhata shimal. Ọlọ́run ní àwọn tí wọ́n jẹ́ àwọn àṣàbùlì kan, à ń yí wọn sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, a sì ń yí wọn sẹ́gbẹ̀ẹ́ àlàáfíà. Ẹ̀rí nìyẹn wípé èèyàn lè fẹ̀gbẹ́ ọ̀tún sùn, èèyàn sì lè fi ẹ̀gbẹ́ àlàáfíà sùn. Ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ oorun, ẹ̀gbẹ́ ọ̀tún òun lèèyàn gbọ́dọ̀ fi bẹ̀rẹ̀ oorun. Ẹ̀gbẹ́ ọ̀tún ló dáa jù kéèyàn máa jẹ́ pé òun lèèyàn ó máa fi sùn. Ṣùgbọ́n tí èèyàn bá ti wá ń yí tó bá ẹ̀gbẹ́ òsì, so tó bá wù ó lè yí sẹ́gbẹ́ ọ̀tún, tó bá wù ó lè fira rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ náà tó lè yí sẹ́gbẹ́ ọ̀tún. Ẹ̀rí ni pé wọ́n ń yí sẹ́gbẹ́ ọ̀tún. Tálẹ́ kò wáyé kéèyàn ó yí sẹ́gbẹ́ òsì ni Ọlọ́run lè yí wọn sẹ́gbẹ́ òsì rárá. Yóò kàn máa yí wọn sí ẹ̀gbẹ́ ọ̀tún náà ni. Sọ ẹ̀gbẹ́ ọ̀tún Ọlọ́run yí wọn síbẹ̀, ẹ̀gbẹ́ ọ̀tún wọn máa kọ́ fi lélẹ̀ náà tí ó sì èméjì mẹ́. So Ọlọ́run á yí wọn sí ẹ̀gbẹ́ àlàáfíà fásitì díẹ̀, yóò tún wá yí wọn sí ẹ̀gbẹ́ ọ̀tún padà. Sọ fún àsìkò tó pẹ́, torí pé ẹ̀gbẹ́ ọ̀tún ni aslu. Ní tó bá jẹ́ aslu yẹn, òun náà ni èèyàn máa pẹ́ jù ní abala bẹ̀. So ẹ̀rí pé ká fi ẹ̀gbẹ́ ọ̀tún ká fi lélẹ̀ sùn, àdìsí ìkànnì àwọn sọ̀hábà tá a mọ̀ sí Al-Bara ibn Azib, òun náà la máa ń lò. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní ìdá àtẹ́yẹ́tà màdùjá ákà, nígbà tó o bá ti dé orí ibùsùn rẹ, tó o bá sọ pé o fẹ́ lọ sùn sórí bẹ́ẹ̀dì, fàtàwádà òdú akali sọ̀là, Ṣàlùwàlá ní àlùwàlá tó yẹ kó o ṣe fúnrun. So ó máa ń dá kéèyàn ṣàlùwàlá nà kìí ṣe dandan. Làwọn afọ sọ pé amúrú ló wá ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n kìí ṣe dandan. So kìí ṣe dandan. Súnmọ́ tẹ́jì àlàṣíkì kalẹ̀ àìmọ̀n. Lẹ́yìn náà wọ́n á fi ẹ̀gbẹ́ rẹ̀ ọ̀tún wọ́n á fi lélẹ̀. So bá ti fẹ́ bẹ̀rẹ̀ oorun, ẹ̀gbẹ́ rẹ̀ ọ̀tún lélẹ̀. So kò sáà tí wọ́n máa fi dá máa ń sun oorun lọ. So a gbọ́dọ̀ máa maintain kí ni o ẹ̀gbẹ́ ọ̀tún. Ayé àkùrán ló ti wáyé pé wọnùkọ̀líbù
ونقلبهم ذات اليمين وذات الشمال.
Sọ látara bẹ́ẹ̀ à ń yí wọn sí ẹ̀gbẹ́ ọ̀tún àti sí
وذات الشمال.
ẹ̀gbẹ́ òsì. Ó wá kù nǹkan méjì: kéèyàn ó fi ẹ̀yìn sùn àti kéèyàn ó fi ikùn kéèyàn ó fi sùn. So tó kù nìyẹn. So èyí tá a rí ìkan wà bẹ́ẹ̀ pé ẹ̀rí wà lórí ẹ̀, òní kéèyàn ó fi ikùn kéèyàn ó fi sùn, ẹ̀rí wà lórí títí ẹ̀. Kò dáa kéèyàn ó fi ikùn sùn. Lọ́dọ̀ àwọn afá aládìsí àrọ́ọ̀mù ni téèyàn máa gba ẹ̀ṣẹ̀ lé lórí. Tó o bá ti lè sùn báyìí, tó o bá bára rẹ yí pé ikùn ló dà lélẹ̀, o gbọ́dọ̀ yí padà kó o bọ́ sí ẹ̀gbẹ́ ọ̀tún. Tó o bá fẹ́ lo àdìsí òjíṣẹ́ Ọlọ́run, àdìsí òjíṣẹ́ Ọlọ́run ọba Imam Muhammad gbà wá, Tirmidhi gbà wá, Abu Dawud gbà wá. Ìkànnì àwọn afá aládìsí tó yẹ kó gbajúmọ̀ ṣé Albani àtàwọn tó ti ṣáájú lọ náà, wọ́n sọ pé àdìsí tí ó lálàáfíà ni. So ìkan nínú àwọn tàbí yìí tí wọ́n pè ní iṣu bọ́nà tí fata aligifari, bàbá rẹ̀ tí ń jẹ́ tí fata aligifari yẹn sọ̀hábà lòun, òun ló wá sọ àdìsí látọ̀dọ̀ ànábì. Ó sọ wípé òun bá ànábì, òun á bá ànábì ní àlejò, kánábì ó tí òun lálejò, ànábì wá ṣe lálejò, ó wá sún ọ̀dọ̀ ànábì. Tí ẹ bá rẹ̀ ti sùn lọ́dọ̀ ànábì, ànábì máa wá lọ wo àwọn àlejò rẹ̀, yóò lọ máa wo wọ́n. Fàrọ̀ áni mo bá ti àná, ó wá rí mi pé ikùn ni mo dà nílẹ̀ tí mo fi sùn. Sọ mo bá ti àn aláàbá ti mi. Ànábì rí pé ikùn ni mo dà délẹ̀, ànábì wá fàrọ̀ kọ́dọ̀ mi bèrè jìrì yìí, ó wá fi ẹsẹ̀ rẹ̀ máa gbá mi. Ànábì ní látẹ̀tẹ̀jì áàdì ìdọ́jì à. Irú oorun tó sùn yìí máa sùn ọ̀dà. Fàyínà àdọ́jì àtún yùbùgídù Allah. Irú oorun báyìí Ọlọ́run ọba ò fẹ́, Ọlọ́run ọba kò ní rẹ̀. So ṣùgbọ́n nù rìwáyà àti Ibn Majah, ànábì ní áàdì ìdọ́jì àtún àlì náà. Àwọn tó bá wọ iná bí wọ́n ti dàkún wọn dé náà nù. Àwọn ní wọ́n fi ikùn ni wọ́n dàdé náà. So Ọlọ́run jẹ̀fẹ̀ ká máa kọ́ sí àwọn ọmọ náà. Lọ́dọ̀ àwọn afá aládìsí àrọ́mù, lọ́dọ̀ àwọn afá tó kù wọ́n pè ní màkìrò. Ìgbẹ́ kọ́ máa jẹ́ pé màkìrò, ṣùgbọ́n ká sọ̀ra fún dáadáa. Tó o bá ti lè sùn tó o dakùn délẹ̀ tó o mọ̀ àná imú gẹ́rù mọ́ àkọ́d, ẹni tó bá sùn á lè fìyà jẹ, nítorí pé òun sùn ó ti dakùn délẹ̀, á lè fìyà jẹ. Ṣùgbọ́n ọwọ́ ají ọwọ́ bá rẹ kó dakùn délẹ̀, ó yí kúrò níbi kó dakùn délẹ̀, ọ wà yí sí ẹ̀gbẹ́ ọ̀tún ńlá. Àyàfi tó bá jẹ́ wípé bóyá inú ló ń rún ọ́, nǹkan kan ló ń ṣe ọ́, torí pé tó bá ti dakùn délẹ̀, ní tó ń ṣe ọ́ yẹn ó dàbí pé ó ń rìlífù rẹ díẹ̀díẹ̀. Sọ ìyẹn ló lè fà á, dọ̀rúrọ̀ yẹn ló lè fà á tó fi lè da ikùn délẹ̀. So oorun ètò tẹ̀lé ni pé kéèyàn tàkàkà, ó dáa ni pé kéèyàn fi ìpàkọ́ lélẹ̀, ó wá kọ ojú sókè. Kò sẹ́ni kankan tó wá lórí eléyìí, kò sẹ́ni tó wá. Ṣùgbọ́n àwọn àfáà sọ pé nígbà tó ti jẹ́ pé ẹ̀rí ọ̀tún ti wá, láti tún sọ̀rọ̀ fún ara nípa ẹ̀rí àlàáfíà bíi àárí ẹ̀rí òsì.
So a ti tàwa kú fún náà lórí ẹ̀ náà ni. Ṣùgbọ́n nǹkan táwọn àfáà sọ ni pé téèyàn bá fẹ́ jẹ́ pé ó fẹ́ kàn, ó fẹ́ rẹ́jú, kí má lọ gbólóhùn rẹ́jú, kò ní sùn, ṣùgbọ́n ó kàn rẹ̀, ó rẹ̀, ó fẹ́ relax yẹn ti pọ̀jù yẹn sùn náà gbàgbé yẹn bá relax nígbà mi o, ó rẹ́jú gan ó sùn o. Àwọn sọ pé sọ́nà jù ní ọ̀dà èèyàn ó sùn, èèyàn kàn fẹ́ gbatẹ́gùn, èèyàn lè tàkàkà tẹ́gbẹ́ kò ní sùn, wọ́n ní ìyẹn nìyẹn ní tàkàkà, kéèyàn wá tàkàkà gbọ́dọ̀ ó wá fẹ́ sùn ní kó má tàkàkà. So nǹkan tí àwọn àfáà tí wọ́n sọ nìyẹn. Ẹ̀ sọ látara bẹ́ẹ̀, ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin tí máa ń ṣẹlẹ̀ sí wa nígbà tí a bá fẹ́ sùn, nǹkan tí àwọn àfáà tí wọ́n ṣàlàyé fún wa nìyẹn. Àwọn tí wọ́n lè jẹ́ onímọ̀ dókítọ̀ táwọn àfáà tó ṣáájú lọ mímọ́ tó wà ní ìsìn tí wọ́n sọ, wọ́n lẹ́ni tí bá ń fi ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀ dáadáa, so ó máa jẹ́ wípé kídìní rẹ̀ àti tí máa fi téèyàn máa fi ní lọ sókè ní lọ lẹ́lẹ̀ yóò jẹ́ nǹkan tí ò ní máa tètè dá iṣẹ́ sílẹ̀. Sọ pé àǹfààní tí ó wà ń bẹ nìyẹn. Àti pé dókítà ṣàǹfààní, àti pé kò ṣàǹfààní, ànábì ò ní pé wá sí nǹkan kan àyàfi nǹkan tí ó bá dáa náà.
ونقلبهم ذات اليمين وذات الشمال.
Ọlọ́run ní à ń yí wọn sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, a sì ń yí wọn sí ẹ̀gbẹ́ àlàáfíà náà.
وكلبهم باسط ذراعيه بالوصيد.
Ọlọ́run ní wàkàlíbùm, Ọlọ́run wá ní ajá wọn báàsì tó ń zèrò àìhì. Ọlọ́run ní ajá wọn tẹ́ apá rẹ̀ báyìí, ajá wọn ó wá tẹ́ apá rẹ̀ sílẹ̀ lẹ̀ bájá ti máa ń jókòó tí ó tẹ́ apá sílẹ̀. Ọlọ́run ní ajá wọn ó wá tẹ́ apá rẹ̀, ó tẹ́ sílẹ̀. Ọlọ́run á sọ bí tó ajá yẹn dúró sí náà gbọ́dọ̀ sí.
بالوصيد.
Ọlọ́run ní ajá náà ibi tó dúró sí òun náà ní àlùwàsíd. Àlùwàsíd gbólóhùn kan ní tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà wọ́n sọ̀rọ̀ tó pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n àwọn àfáà sọ fún wa wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá rí kí wọ́n máa sọ, ìtí Kùránì bá ti mú wá là fi túmọ̀ Kùránì. Àìwọ̀n gádà àwọn tó ń tẹ̀síìrì bá sọ ń gbà míì, fíìlì lọ́dọ̀ Alárúbáwá a ní fíìlì wá sọdà, wá sọdà yẹn ó tún lè jẹ́ asọdà, wá sọdà. Nígbà míì a tún máa jẹ́ aósọdà. So ìgbà míì a tún máa jẹ́ asọdà tí ó jẹ́ afọ àlà. Ló fi jẹ́ pé nínú Kùránì àyà kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó ní àléhìm náírà
عليهم نار مؤصدة.
Hamza wà ń bẹ̀, àwọn kan kà ní mú sọ́dà. Kìrá mi ó sọ yìí pé mú sọ́dà ní kìrá mi ó kà. Ẹ̀ tó bá kà ní mú sọ́dà, sọ fíìlì yẹn wá láti di a sọ́dà afọ àlà, ó wá jẹ́ ismu maf'ul. Ọlọ́run ní iná yóò máa bẹ̀lé wọn lórí. Iná ètò jẹ́ wípé àwọn Ọlọ́run ọba a máa close ẹ̀ mọ́ wọn. Bí bàbá yẹn bá close ilẹ̀kùn, á dè náà yẹn mọ́ wọn. So mú sọ́dà yẹn nìyẹn. Tó bá jẹ́ mú sọ́dà, ìyẹn máa jẹ́ ao sọ́dà, òun ló máa jẹ́. So náà wàá máa jẹ́ ismu maf'ul. Iná yẹn á dè mọ́ wọn ní orí. Tó bá yẹ kí wá sọdà lábá wá lò tàbí á sọdà, àwa ní wàsídù tàbí àsídù. Fàílù a máa túmọ̀ sí kí ni ọ màfòkúlù. Òun náà wàá jẹ́ kí ni o nǹkan tá a dé. Òun náà láàfin sọ àníkún ní ìtumọ̀ míì. Sọ gbogbo náà àkójọ sí ìgbà wa àní ìgbà lọ́wọ́ wa.
Ìtumọ̀ tá a lè tá a túmọ̀ yìí, a lè trace ẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá tó dábìí. Ẹgbẹ́ wọn ò ní kí ni wọ́n fẹ́ mú wa, wọn ò lè ìdí ọ̀rọ̀ wọn bẹ̀.
Kódà kò lè parí mọ́.
Lílé wà sí ibi ó tẹ́ sí bí ẹnu bí tí èèyàn máa ń gbà wọlé. So àwọn afáwọn ṣàlàyé fún wa yìí pé tá a bá wo bẹ̀yẹn, Ọlọ́run ọba ó sọ fún àwa tá a jẹ́ mùsùlùmí wípé ajá kìí ṣe tí máa bá yàn gbénú ilé. Ọlọ́run jẹ́ kí ajá yẹn ó dúró sẹ́nu ọ̀nà tiẹ̀, òun náà wà ń bẹ̀. Ọlọ́run fi síbẹ̀. Òjò máa pa òun tó lẹ́nu ọ̀nà lọ́wọ́, òun ó máa pa tó lẹ́nu ọ̀nà lọ́wọ́. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run pé nǹkan kó mú ajá náà, Ọlọ́run pé kọ́ wà ń bẹ̀. Ṣùgbọ́n bóyá bí Ọlọ́run ọba kò sọ fún wa wípé ajá yìí òun Ọlọ́run ọba padà gbé dìde tiẹ̀. Àwọn tọ́lọ́run ọba sọ pé òun gbé dìde, òun náà ni àwọn tí wọ́n jẹ́ àwọn ààbòlẹ̀. So látara bẹ́ẹ̀, àwọn àfáà wa ń ṣàlàyé fún wa wípé ajá kèé ṣe ń tá a máa jẹ́ ọmọ bá wa gbé nù lé. Àdìsí tó wà nù Bukhari tó tún wà nù Muslim, àdìsí Ibn Abbas, òun náà ní pé innal màláìka làtẹ́díkúlù bẹ́ẹ̀tán fi ìkàlìfóònù. Màláìka ò ní máa wọ inú ilé kan èyí tó jẹ́ pé tá a bá wá wo inú ilé náà, a máa bá ajá nínú ilé náà. So màláìka ò ní máa wọ inú ilé náà. So a gbọ́dọ̀ ṣọ́ra dáadáa tó bá fẹ́ gba ilé, tó bá ti lájá, tó ẹ bá bàjá síbẹ̀. So mọ́wọ́ bẹ́ẹ̀ rìwáyà yẹn ó tún wá ní záídà ó lálẹ́kún, òun náà ni wàásù tó dẹ̀ jẹ́ pé zèyádà yẹn náà fìdí múlẹ̀, òun náà ni pé tí fọ́tò náà bá ti wà ń bẹ̀, màláìka ò ní wọnú lé. Ṣùgbọ́n tí bàbá lọ́dọ̀ rẹ bá gbé fọ́tò sínú ilé, ìwọ yàrá tiẹ̀ kò sí ìrànlọ́ ló mú un. Ṣùgbọ́n tó ajá wọn sínú ilé, ó mú gbogbo ẹ̀ ní o. Sọ kan lẹ́lẹ̀ fọ́tò inú ibi tí wọ́n gbé sí ibẹ̀ nìkan ló kan títí ẹ̀. So ìyẹn kò ní kó má gba ilé. Ṣùgbọ́n ajá, so òun tó bá wà pàtàkì inú ilé yẹn, màláìka kò ní wọ. Gbogbo láti jẹ́ environment ilé yẹn tí wọ́n rọ pé tó bá fi lè ní géètì tó ní gbogbo ẹ̀, kéèké kó máa wà níta ìta gbangba yẹn lé kọ́ mò ń sọ o. Inú ìta ni ó wà, kò ní wà nínú compound ilé. Kọ́ bá wà nínú yàrá, kò gbọ́dọ̀ wà nínú compound ilé. So àwọn màláìka wọn ò ní ṣe kí ni o, wọn ò ní wọ bẹ̀. Àyà gbogbo màláìka ló wà ń bẹ́ẹ̀ pé wọn ò ní wọ bẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà lọ́wọ́ bá gbéṣẹ́ fún, tọ́ ẹ pé wọ́n máa kọ iṣẹ́ aburú tẹ̀yàn bá ṣe, àwọn yẹn ti wà pẹ̀lú yẹn tí wọ́n wà nínú ara èèyàn ní, èèyàn jọ ń lọ, èèyàn jọ ń bọ̀ ni. Sọ eléyìí wọ́n wà pẹ̀lú rẹ̀. Àwọn màláìkà tó kú yẹn, àwọn ẹni tí wọ́n jẹ́ aláàánú, tó yẹ kí màláìkà bá wá sọ́dọ̀ èèyàn, àánú ni máa ń jẹ́. Àwọn màláìkà yẹn wọn wà ní jẹ́ tí ó wà sọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀ láti lè ṣàánú irú ẹni bẹ́ẹ̀. Lẹ́yìn wá gbà náà, àdìsí míì èyí tó yẹ pé mo tún fẹ́ kà yìí, ó wà nù Bukhari náà, èyí tó jẹ́ yí pé ó wà nù Muslim náà, àdìsí Sufyan bùnú Abi Zuhaib Ash-Shana'i, òun náà ni mo fẹ́ kà fún wa. Ẹ̀rí ọ̀kẹ́ òṣìṣẹ́ Ọlọ́run ọba ń ṣàlàyé yí pé ẹni tó bá jẹ́ pé mànìkánà kẹlban láyùgìní anihu járe ànúwálà dọ́rí ànú nàkọ́sọ̀ mi ní amali yìí kúlà yàwó mi kìrọ̀tún. Ó ti ní nǹkan tá a lè torí ẹ̀ lo ajá. Sọ tó bá jẹ́ pé ìtẹ̀yàn torí ẹ̀ lo ajá lèèyàn bá lo ajá fún. Gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa o. Ìta lè torí ẹ̀ lo ajá, nǹkan kan nínú nǹkan mẹ́ta ni. Nǹkan alákọ̀ọ́kọ́ ó wà ní àdìsí náà, tó yẹ pé àdìsí ti ṣàlàyé, ó wà ní Bukhari, ó wà ní Muslim. Ó sọ fún wa wípé mànìsákàtà kálíbàn ilá kálíbà sẹ́yìdì, ajá tó jẹ́ ajá tá a fi ṣọdẹ, torí pé Ọlọ́run bá sọ di ẹ̀tọ́ ká fajá ṣọdẹ nínú igbó, ká nu ajá lẹ́yìn kó wá ká ní kó lé ẹran lọ.
Odidi ọ̀rọ̀ ni pé tó bá lẹ́ran lọ bó láti jẹran yẹn, tá a jẹ ọ̀nà tó bá gbà pa tá a jẹ àbá mi jẹ. A lè fajá dẹdẹ, ṣùgbọ́n àwọn ajá kan wà a gbọ́dọ̀ fi dẹdẹ àbọ̀ wa. Àwọn ajá náà fi dẹdẹ, ajá tó bá ti jẹ́ pé bíláàkì ni àìfi dẹdẹ, ajá dúdú a gbọ́dọ̀ fi dẹdẹ. So ajá dúdú èèyàn gbọ́dọ̀ fi dẹdẹ. Nínú Islam èèyàn máa ń pa ni, tí èèyàn bá ajá dúdú èèyàn gbọ́dọ̀ pa ni dandan ni. Ìjọba náà ti gbélé àwọn sọ́ọ́bà lọ, ẹ bá ajá dúdú ẹ pa sọ́ọ́bà wà sórí ẹ̀. Sọ àbọ̀ wà sórí àbọ̀ wà ṣàlàyé fún wa bí èèyàn ti máa ń ṣe. Tó ìtumọ̀ wà ní gbogbo nǹkan tó wá dé wá máa pàjá wà lọ́gbọ́n ti gbàṣẹ́. Tó ṣe àbọ̀ wà ṣàlàyé fún mi. Tó ọlọ́jẹ́ fún wa pé alákọ̀ọ́kọ́ nìyẹn, àá máa fi ajá, àá máa fi gbèrè. Ẹlẹ́ẹ̀kejì, àwòzárí, àá máa fi ajá, àá máa fi ṣọ́ nǹkan oko wa. Tá a bá dáko, a lè fi ajá sẹ́nu ọ̀nà nǹkan oko yẹn, so ó lè dáàbò bò, torí àwọn kan bá fẹ́ wá jẹ oko yẹn, tó bá ajá ò ní jẹ́ wọn lè dé bẹ̀ láti jẹ. Ajá máa ń ọlọ́mọdé ká yẹn kókó tó máa sáfù tẹ́ bá gbé pẹ̀lú àánú Ọlọ́run tó lọ́wọ́ bá ṣe fún un. So ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwòmáṣìyà dábà. Ẹni tí bá máa da ẹran nínú igbó, tí máa da ẹran, èèyàn sábà sì máa àwọn tí wọ́n jẹ́ àwọn bíi àwọn mọ́là, àwọn lórí ilé ìtúlẹ̀ wà fún àwọn ọdẹ náà. Ẹni tí bá ń da ẹran ọdẹ fún wọn sọdẹ ọ̀tọ̀. Ẹ dàbí màálù àbẹ tó ń da nǹkan kan. Sọ àwọn ẹran yẹn ní tájá bá ń tún lọ níwájú wọn tó ń bọ̀, ìmọ̀ ajá ìjà àwọn náà. So a máa fi ajá, a máa fi já ìdí ẹran tàbá ní Ọlọ́run fún láwọn agbára ẹgbẹ́ àwọn ẹran ikú máa sá sẹ́yìn nítorí tó wà bẹ́ẹ̀. So nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ láǹ fi ṣe àyè fàájà sọ́lé. So àwọn tó ń jọ bẹ́ẹ̀, ẹ̀rọ ajá kan, ẹ̀rọ ajá kan tí wọ́n ń bíríìjì ẹ̀ tí wọ́n ní gbogbo ẹ̀, ẹ̀sìn ọ̀rọ̀ wọn, ẹ̀sìn ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ ajá ọ̀rẹ́ máa fún lóúnjẹ, ọ̀rẹ́ máa ṣe gbogbo ẹ̀sìn rẹ̀ lómi. Ọ̀rọ̀ ajá, oúnjẹ tájá gan jẹ gan, ó ju oúnjẹ táwọn èèyàn ní jẹ lọ. So èèbó ló di gbogbo àwọn ìròyìn tí ò dá bẹ́ẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ bẹ́ẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó máa ronú báwọn. So nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́lọ́run ọba gbé kalẹ̀ fún wa láti lè lo ajá fún ẹni tí bá wá ń lò ó fún, tí ó bá wá mú ajá wálé, tájá yẹn bá wà nínú ilé, àwọn màláìkà ò ní wọnú ilé. Tó bá jẹ́ pé torí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló fi ń lò, tí ajá bá wà nínú ilé, àwọn màláìkà ò ní wọ nínú ilé yẹn. Tó bá wá jẹ́ wípé torí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló fi ń lò ó, tó bá gbé olóbìnrin tó bá mú wọlé, àwọn nǹkan kan wà tí máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ẹni tí ò torí nǹkan mẹ́ta yẹn lò, ẹni tí ò bá torí nǹkan mẹ́ta yẹn lò, ó kàn fàájá sínú ilé. Gbogbo ẹni bá ti ń gbé nínú ilé yẹn tó jẹ́ mùsùlùmí, gbogbo ìjọsìn tó bá ṣe lójúmọ́ báyìí, nǹkan tó tó bí òkè kúdù ni wọ́n yọ kúrò ẹ̀. Ẹ̀sán lọ́yẹ kórì kò ní rí. Àdìsí kan wá pé òkè údù kan ní jẹ́ kí ìrántí òkè. Àdìsí kan wá pé òkè údù bí òkè údù méjì Olúwa máa yọ kúrò sẹ́yìn lójúmọ́. Sọ tó bá jọ́sìn, Ọlọ́run ní sán láwọn ẹ̀sán àjọsìn yẹn, wọ́n yọ kúrò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ajá yẹn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n ń lò fún, tájá yẹn wá wà nínú ilé, Ọlọ́run ò ní yọ kìrọ́ọ̀tù. Ṣùgbọ́n àwọn màláíkà ò ní ṣe kí ni o, ò ní wọ́n. Sọ gbogbo ẹgbẹ́ gbọ́ ìjù gbogbo ẹgbẹ́ ibà sọ látara bẹ́ẹ̀, Ọlọ́run bá ń ṣàlàyé fún wa. Ọlọ́run ní wákàlíbòhùn.
وكلبهم باسط ذراعيه بالوصيد.
Ọlọ́run ní ajá wọn ó tẹ ọwọ́ rẹ̀ lẹ̀ báyìí síbi fàràǹdà ọ̀gbun náà. Kéèyàn wá tẹ ọwọ́ lẹ̀ bájá ti tẹ́wọ́ lẹ̀ lẹ́yìn, èèyàn gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ nínú òrun ẹni tí bá ń kírun. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní èèyàn gbọ́dọ̀ máa dánrú ẹ̀ wò. Gbà wo la máa ṣe bẹ́ẹ̀ gbàdá bá ń kírun? Òun náà ìgbàdá bá lọ forí kan rẹ̀.
Má bá forí kanlẹ̀. Bó o ti forí kanlẹ̀ yẹn, gbogbo bí rẹ yìí, gbogbo bí apá rẹ, o gbọ́dọ̀ wá dábòlẹ̀ kó ní ah ojú rẹ̀ ní kó wá dábòlẹ̀. Ànábì ní ìtẹ́dìlú fi sùjù. Àdìsọ́ wà ní Bukhari àti Muslim ní àdìsí Anas ibn Malik. Ànábì ní ẹ ṣe dáadáa bí mo ti ní ẹrùkú ní kẹ́ ẹrùkú. Àwọn èèyàn kan máa ń rùkú lọ́nà tí ó dá. Ànábì ò ní kó fúláàtì ẹ̀yìn ẹ̀ tó bá fẹ́ rùkú. Ànábì ò ní kó nà tọ̀tọ̀ọ̀tọ̀ kó wá nà báyìí kó wá mú ẹ̀yìn báyìí. Ànábì kọ́ ló rán sí eléyìí o. Ẹ bá ń jẹ wá àti títú eléyìí fún ọ kí ọlọ́pàá fún ọ. Ẹ̀yìn èèyàn máa ń gan gbọdọ̀ báyìí lọ́lẹ̀ ẹlẹ́dẹ̀ afẹ́ forí kalẹ̀. Kèké kọ́ wá kó fẹ́ forí kalẹ̀ ọ wà náà lọ́wájú yányányá ọ wà sọ fílẹ̀ yọ ẹ̀ ànábì kọ́ ló sọ. Kì í ṣe àdìsí tó lálẹ́ àti àkọ́. Kéèyàn máa nà níforí kọ́ máa nà yányányá kó ní ọbẹ̀ kẹ́yìn ló ṣètì náà wá tó kù níforí kalẹ̀ fún ọ̀ràn ṣe lẹ́yìn. Ìtí wọ́n rán ọ ni pé gbé ọwọ́ rẹ sílẹ̀ lẹ̀, orí rẹ àti imú rẹ kó fi kalẹ̀ láàárín ibi tọ́wọ́ rẹ yẹn wà, kó o lè gbọ́wọ́ yẹn lókè kó o mọ̀ gbé lọ rẹ̀ lẹ̀ tó forí kalẹ̀ tó tán. O lè mọ́ fọwọ́ yẹn dé máa ara rẹ báyìí. Wọ́n yẹn tó ń lọ pé kó o máa nà tó wọn ọ̀nà yẹn ní kó náà o. Ànábì wa ní kékeré ni ọ ìtẹ́dínlù fi sùjù ẹwà nọ́mà ní forí kalẹ̀. Sọ wàlà yẹ́pùsùtù ahadukum zira ayé ibi sáàtọ̀lì kẹlbì, ẹnì kọ̀ọ̀kan yóò gbọ́dọ̀ máa wá máa dojú apá rẹ̀ délẹ̀ bí ajá ti máa ń dapá délẹ̀. Kódà kí kó bá àwọn èèyàn jẹ, ṣùgbọ́n èèyàn jẹ lẹ́sẹ̀ inú èèyàn dẹ̀ ládẹ́ inú èèyàn sì dínkù. So látara bẹ́ẹ̀ ajá a máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n tó jẹ́ ọmọ èèyàn tó bá ń kírun lọ́dún forí kanlẹ̀, Ọlọ́run kan má ṣe bẹ́ẹ̀. So wákàtí fún òun bá ṣe tó ń.
وكلبهم باسط ذراعيه بالوصيد.
Ọlọ́run ní ajá wọn bá sì tún zèrò àìdí bílíwàsí ọtẹ ọwọ́ apá zèrọ́ọ̀bù òun nìyí nǹkan pẹ̀lú zèrọ́ọ̀bù nìyí. So ó wá jẹ́ méjì, ó wá ní zèrò àìdí, wọ́n pa núnù rẹ̀ lè ìlọ́fà. So zèrò àìní lọ́yẹ kó jẹ́ dọ̀míìmù yẹn ló jẹ́ kó wọ́n pa núnù yẹn rẹ̀. So ajá wọn tẹ́ apá rẹ̀ méjèèjì lẹ̀ níbi ẹnu ọ̀nà, òun náà ni ajá yẹn tẹ̀ sí. Lọ́nà àwọn afọ́ òní náwù, téèyàn bá sọ pé báàsì tó ń ìsùnfà yìí nìyẹn, ó ti yá amálù amálà fíìlì ìrà àìní yẹn ikọ̀ màfúlù bìí ló wà. Tálámọ́rì bá dẹ̀ ti rí báwọn, nítorí yẹ kó jẹ́ ni wípé tí sùnfà yìí ò bá ti jẹ́ márífà, tó bá jẹ́ nẹ́kìlà báyìí tó wá yá amálù amálà fíìlì, ó yẹ kó máa túmọ̀ sí hálù tàbí kó máa túmọ̀ sí istikbar. Bẹ́ẹ̀ kó túmọ̀ sí mọ́, kó túmọ̀ sí nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ bàkà ní ajá náà ó ń tẹ ọwọ́ rẹ̀ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́, tàbí ká ní ajá náà máa tẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Dọ́là bá dẹ̀ ń sọ fún wa yìí, ìkáyà ni. Dọ́là bá ń sọ fún wa yìí, tó tí wọ́n bá ti wá ń ṣe ìkáyà, tí wọ́n bá ń ṣe ìtàn, tí wọ́n bá ń sọ ìtàn, wọ́n á máa lò bẹ́ẹ̀. Kùránì lò bẹ́ẹ̀ tí wọ́n bá ń sọ ìtàn. Àwa túmọ̀ máa di pé ajá wọn ò tẹ ọwọ́ rẹ̀ sílẹ̀. Ọlọ́nà ṣe bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ lọ́ni ìní já ìlú fìlẹ̀ àárò.
في الأرض خليفة.
Ó dẹ̀ fún wa ní information ni. Kọ̀lífà yẹn ni màfúlù bíi fún já ìlú. Ó dẹ̀ fún wa ní information ni. Ìtọ́ ẹgbẹ́ sọ ni pé mo ti ṣe lọ́sọ̀, mo ti ṣe sórí ilẹ̀ ẹlẹ̀ kọ̀lífà. Sọ ẹgbẹ́ fún wa ní information pé òun fẹ́ gbà pé ọwọ́ à ń ṣe gbà pé bó ti fún àmàláìkà ní information ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ló ti fún wa ní information ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run tó wà láwùmú mukhrijun ma kuntum taktumun. Àwọn tó ń jẹ́ àwọn bàbá ní ìsọ̀rọ̀ yìí la ìgbà tí wọ́n pa màálù tán, ní tí wọ́n mọ̀ ẹ̀tọ́ pa mọ̀ ẹ̀tọ́ pa èèyàn tí wọ́n fẹ́ mọ̀, Ọlọ́run ajé kí wọ́n mọ̀. Ọlọ́run wallahu mukhrijun ma
ما كنتم تكتمون.
tọ́lọ̀ bá ti ń ṣe ìkáyà máa di àmàmù wa bẹ́ẹ̀. So kò sọ wípé ó bà níbàjẹ́ kankan nínú èdè Lárúbáwá. So kó ló wá di pé wọ́n tún ka iwájú fún wa ajá.
Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ àwọn àfáà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún wa, ajá kìí ṣe ẹran tá a lè jẹ. Gẹ́gẹ́ bí a ti ṣàlàyé fún wa náà sẹ́yìn pé a máa ṣàlàyé fún wa. Ajá èèwọ̀ ni fún mùsùlùmí kó sọ wípé ajá lòun fẹ́ jẹ, mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ. Pẹ̀lú tó burú náà àwọn tó tún fẹ́ sókùn. Sọ ẹlẹ́yìn ọ̀nà kó òun wa mọ́tò irin lòun wà. Sọ òun gbọ́dọ̀ bẹ ajá bògùn kó wọ́n lè ba mẹ́ta accident. Sọ ìtò ṣe yẹn aburú tó ga púpọ̀ ni, tó jẹ́ pé ó ti kú òlójú ọ̀nà tọ́lọ́mù ọba. Sọ látara bẹ́ẹ̀, àwọn àfáà wa sọ fún wa wípé ajá ó jẹ́ nǹkan tí a gbọ́dọ̀ jẹ. Ọ̀rọ̀ tó ń gbà lọ́dọ̀ Imam Malik pé ó jẹ́ mọ̀kìrú, àwọn àfáà ní ọ̀rọ̀ tó lẹ́gàn ni. Gbogbo àwọn àfáà ló sọ pé ká má jẹjá. Wọ́n lè sọ fún wa wípé kí náà fi ní jẹ ajá. Alákọ̀ọ́kọ́ ni wípé ó ní nǹkan tó lè fi mú ẹran mọ́lẹ̀. Ó bá ti ní nǹkan tó lè fi mú ẹran kan mọ́lẹ̀, kúlù ní ìnábí sọ gbogbo tó bá ti ní nǹkan tó lè fi mú ẹran kan mọ́lẹ̀, yóò jẹnu ẹran yẹn ni o, yóò mú mọ́lẹ̀ tí ò ní lè lọ mọ́, tí ó kì í mọ́lẹ̀, àkìlúwù haram. Kéèyàn jẹ́ àdìsí ànábì ni mo ká o, ṣùgbọ́n tó wà kà wọ́n ti sí i. Kéèyàn jẹ́ àrọ́ọ̀mù ni. Sọ nǹkan àkọ́kọ́ táwọn afáàkọ́ sọ fún wa pé ajá òṣìṣẹ́ Ọlọ́run ọba ní ká má jẹ. Ẹ̀rí àkọ́kọ́ ni. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé òṣìṣẹ́ Ọlọ́run ọba sọ wípé ajá tẹ̀ ń wò yẹn o, èèyàn gbọ́dọ̀ máa ná owó ajá. Owó ní owó ìwọ́n ní atajá, owó rẹ̀ ní wọ́n fi ń jẹun, owó burúkú lèèyàn ná. Àdúgbò wa ní Bukhari àti Muslim, àdúgbò àbí Mas'ud al-Ansari. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ó ṣàlàyé bẹ́ẹ̀ pé àwọn owó tá a gbọ́dọ̀ máa ná, owó ẹni tí ń wọṣẹ́ èèyàn gbọ́dọ̀ ná, owó ẹni tó gbégbá sìnà lẹ̀ sẹ́gbẹ́ sìnà ní í ṣe kéèyàn wọ́n ná o. So àti owó ẹni tó jẹ́ pé ọ̀tá ajá. Nínú àdìsí Rọ́fì ibn Khadij, òṣìṣẹ́ Ọlọ́run ọba ní zamanu lè kẹ́lbí khabith, owó ajá kéèyàn, owó ajá kéèyàn gbà. Òṣìṣẹ́ Ọlọ́run ọba ní owó ìdọ̀tí ni. Ayé Kùránì dẹ́wà pé wàyọ̀ àrímọ̀ àlẹ́ yìí lè kọ̀ báyìí. Ọlọ́run gbogbo tó bá ti jẹ́ ìdọ̀tí, aṣọ di ìwọ̀ fún àwọn èèyàn kí wọ́n má máa jẹ́ ẹni tí ó máa jẹ. So gbàdá pé ajá gan èèyàn gbọ́dọ̀ tà á. Ló fi jẹ́ pé àwọn àfáà sọ pé ẹni bá fẹ́ fi soko ńkọ́ tí ò kò rí, ó fẹ́ fi soko. Wọ́n sọ fún wa pé ó gbọ́dọ̀ máa tà kó ní àwọn tí wọ́n fẹ́ máa tajà yìí fún o. Ẹ bá fẹ́ fi máa ṣe ọdẹ ní o, ẹ̀rọ mi ò máa wà á rà lọ́wọ́ mi o. Ẹ bá fẹ́ fi ṣọdẹ ní kó wá rà. Àbẹ́ni tó bá fẹ́ máa fi ṣọ́ oko, àbẹ́ni tó bá fẹ́ máa fi tẹ̀lé ewúrẹ́ kiri, onìkan ní kó wá rà. Wọ́n lè gbọ́dọ̀ mẹ́rú ẹ̀wò. Tó o bá lájá, tó bá bímọ, ó gún ẹni tó fẹ́ fi máa ṣọ́ oko. Tó bá ń torí eléyìí ló fi ń tà á, àrọ́ọ̀mù ní nǹkan tó ń tà, ó gbọ́dọ̀ ta ìtẹ̀sí wọn nù. So àrọ́ọ̀mù ní nǹkan tó yàn ta. Ṣùgbọ́n ọ̀dọ́ ọ̀fẹ́ rà, ọ̀fẹ́ fi ajá ṣọ́ oko rẹ̀, ọ̀fẹ́ fi ajá, ọ̀fẹ́ fi ṣọ́ oko rẹ̀, ọ̀fẹ́ fi máa ṣọ́ ẹran rẹ̀, ọ̀fẹ́ fi máa ṣọdẹ, ọ̀wá fẹ́ ra ajá. Ọ̀wá nínú nǹkan tó lè fún ọ ní ajá, ẹnì tí ń ta ajá tó wọ̀ ọ́ rí nìkan lọ wá rí. Àwọn afáàní kò rajà yẹn lọ́wọ́ tó lẹ́sẹ̀, ó ní ẹsẹ̀ tó bá rajà yẹn lọ́wọ́ rẹ̀, èyí lẹ́sẹ̀, ó lẹ́sẹ̀. Ó jẹ́ pé ọlọ́pàá nígbà míì tó bá mú yàn tó dẹ̀ sọ wípé òun ó gba owó dandan, ìwọ ti fẹ́ sanwó, ọwọ́ fún lówó, onímọ̀tẹ́sẹ̀ ìgbà mi inú rẹ̀ gbọ́dọ̀ tún sí ó tó fún o. Tí wọ́n bá ti dùn sí ẹ̀díjọ́ wa, ẹ̀díjọ́ wa. Ó dá ní àní ó ẹ̀ sanwó yìí rẹ̀. So ó dá yẹn máa ń fáwọn yẹn náà pé kọ́lá kò wò kí wọ́n èèyàn ò pé ńgbà míì àwọn kan ti dúró lójú ọ̀nà fún ọ̀pọ̀lọpọ̀ máa fáwọn lówó fẹ́ẹ́ sọ̀rọ̀ kí lẹ́bí bá wọn mọ́tò commercial. So Ọ̀rọ̀ gbogbo ìjẹ́ ti fẹ́ yàtọ̀ láàárín àwọn ẹgbẹ́ rẹ̀. So ọlọ́pàá yẹn ni ó máa ní ẹsẹ̀, wọ́n kọ́ ló lẹ́sẹ̀, ó fún kó lè jẹ́ Ọlọ́run. So kọ́mọ yẹn àwọn tó kọ́mọ yẹn àwọn
Lọ́mọ kókó sí yẹn lápò.
àbíkọ́ máa kúrọ́ mọ́. So ó lẹ́sẹ̀. So ó ra ajá yẹn lọ́wọ́ rẹ̀, ó ra ajá ń tiẹ̀, òun ló ní ẹsẹ̀ torí pé tó fẹ́ lò fún ẹ̀sìn ló fẹ́ lò fún, ṣé àwọn ló fẹ́ lò fún, ó lè di ọlọ́wọ́. So ìjọba fẹ́ lò fún nìyẹn. So bẹ́ẹ̀ sì ti wà ní ẹ̀sìn fún yẹn nínira. So látara bẹ́ẹ̀ ìyẹn ló fi jẹ́ wípé àwọn àfáà tún ní bàálà nàbí sọ pé èèyàn gbọ́dọ̀ ná owó ajá gan lásán pẹ̀lú bó ti wà yẹn. Ó tó kéèyàn mọ̀ wípé ajá nǹkan tó jẹ́ pé kí ni o tí èèyàn gbọ́dọ̀ máa jẹ́ ẹni tí ó máa jẹ ni. So ajá nìyí ó tún jẹ́ nǹkan àdọ̀tí òun gangan náà, ẹran ara rẹ̀ ẹran àdọ̀tí ní ṣẹ̀rí ní ti ṣẹ̀ríà, òun náà tún jẹ́ ẹran ìdọ̀tí. So látara bẹ́ẹ̀ àwọn nǹkan míì náà wà lórí pé ẹ̀kí ló ní pé máa lọ bí àwọn nǹkan tí a gbọ́dọ̀ jẹ. Ìkẹ́lẹ̀ kan táwọn àfáà tún sọ náà ní wípé ajá, ànábì ni a máa pa ajá. So nìyẹn kásọ̀ yẹn. Ó wà ní sọ́yìn Muslim àdìsí Jábìr ibn Abdullah ó gbà wá, Abdullah ibn Umar gbà wá, Abdullah ibn Mugaffal gbà wá, náà wà ní gbà wá. Àwọn tó gbà àdìsí wa pọ̀ mọ̀káka bí Abdullah ibn Mugaffal ló sálàm. Sọ ẹ gbogbo àwọn eléyìí kọ́kọ́ gbà wá pé ìtọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ ní pé ànábì kọ́kọ́ ní gbogbo ajá ẹ̀ máa pa, gbogbo ajá ànábì kọ́kọ́ ní wọ́n máa pa. Ìtọ́ kọ́kọ́ wà nìyí kí ó tó wá di pé nǹkan àdìsí ní yẹ̀sẹ̀ wá wá ló wá nà sákọ̀. Ìtọ́nà kọ́ sọ pé káàní pé ọkọ sọ ní pé gbogbo ajá tẹ́ ẹ bá ti rí, ẹ máa pa gbogbo ajá tẹ́ ẹ bá ti rí. Kí kọ́kọ́ ká àdìsí Jábìr ibn Abdullah tó wà ní Muslim. Ó ní àmàrà náà Rasulullah sallam bí kọ́tìlì kìlá. Alẹ́ ni a máa pa gbogbo ajá. Ata iná lè mari ata obìnrin kankan ṣe ní tẹkidú nínú lè bá yà bí kẹ́lífì à. Sọ obìnrin tó bá ti dé báyìí, tó bá ti mú ajá dé báyìí, tí bá ti ń gbọ́ pé ànábì sọ pé ká pa ajá, yóò sì pa ní tiẹ̀. Tẹ́gbà wà níbà ní ìsìn àgbà ànábì kí ni ó fi ní apájá o? Sọ wọ́n èèyàn bèrè ọ̀rọ̀ rẹ̀, àwọn sábà kì í bèrè ọ̀rọ̀. So ajá ànábì máa padà sọ. So ànábì ní ẹ máa pa gbọ́ ajá. Súnmọ́ náà ànábì sàlám àǹkọ̀tìlẹ́ à ànábì wa ní ẹ má tún pa mọ́. Ọwọ́ ní àlẹ́kùn bilẹ̀ aṣíwájú lè bà yìí, ajá dúdú ní ẹ máa pa, ajá bíláàkì. Ló jẹ́ pé àdìsí abúlé fún Mugaffal ní láwọlá anàlìkìlába ummatu minal umam làmọ́tò bí kọlbíà. Ajá náà àwọn náà ikọ̀ kan ni wọ́n náà àwọn tọ́lọ̀ ń dá. Ìbá ní ẹ máa pa gbogbo wọn ni, ṣùgbọ́n fákìtùlù kúlà aṣíwádàbà yìí, ẹ máa pa gbogbo tó bá ti dúdú nínú wọn. Èdè bá ti dúdú gan sọ wọn náà ti mọ̀. Ìwọ tẹ́ ẹ máa ń wò ní eré òjú ológbò dúdú lọ, ológbò ìyá rẹ̀ dúdú. So àtàrà bẹ́ẹ̀. So lára àwọn nǹkan táwọn èèyàn olóńgbò yẹn tó bá ti jẹ́ black, ànábì ní fa ináwó ṣẹ̀tọ̀ èṣù ni. So ló jẹ́ pé àwọn èèyàn burúkú náà wọ́n á máa gbanú ẹ̀ wọlé. Ṣùgbọ́n kò yẹ kí wọ́n máa sáfà àwọn èèyàn burúkú, wọ́n sáfà èèyàn burúkú, máa ka kò sí yìí, máa ka kúlẹ̀ ọ̀sán fọlákì, máa ka kúlẹ̀ ọ̀sán ẹ̀bì náà, máa sáfà èèyàn burúkú. So àìsàn ni wọ́n máa kà nìyẹn. Tó bá ti ka kò sí méjì láàárọ̀ nínú ọ̀run ṣubú, tó ka kúlẹ̀ wà láà kúlẹ̀ ọ̀sán kúlẹ̀ ọ̀sán ẹ̀bì náà, tó ka mẹ́, tó bá ti kà, tó ka ẹyọ kò sí ẹyọ kan, tó ka yẹn náà lẹ́yọ kọ̀ọ̀kan ní zuri ní àsìkò. Tó bá di mọ́gìrì, kó ka kò sí ẹyọ méjì, kó ka kúlẹ̀ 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 ọ̀sán ẹ̀bì náà. Tó bá tún wá di ìṣá, kó kà lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá ti ń dó nínú tó ti tán, àyèlé dó nínú náà ni. Ìdáhùn yóò máa wá náà ní pé kí ni màá fẹ́ sára tí ó jẹ̀gbẹ́rẹ́, kí ni mo lè dààmú tí màá mú. Ṣé táwọn máa wí náà nù bí ọmọkùnrin tó so bí ọmọkùnrin tó téèyàn bá ti ń ka àwọn àsìkáàrù kò sí wàhálà kankan. So látara bẹ́ẹ̀, àdìsí ń ṣàlàyé fún wa wípé ajá tó bá ti jẹ́ ajá dúdú, ànábì ní kí àwọn sọ̀hábà kí wọ́n máa pa. So àwọn afáwọn sọ wípé yàtọ̀ sí fọ́tún dúdú, ànábì tún wá sọ pé ajá kan tún wá wá o, Tẹ́ ẹ bá ti wo bí òkè ojú rẹ̀ méjèèjì báyìí, òkè ojú ẹ̀ báyìí, zúlù kùtọ̀tẹ́yìnì àlìgbàyèdọ̀ wáyé nì, ẹ máa rí dọ́ọ̀tì méjì ní òkè báyìí. Tẹ́ ẹ bá ti rí funfun àti funfun báyìí méjì ní báyìí, ó sì bíláàkì délẹ̀. Ẹ wá ara wo bí òkè ojú ẹ̀ báyìí, ẹ wá bá funfun méjì rẹ̀ alẹ́ à ẹ pa o, ẹ̀yin náà ó ṣe tán. Èṣù ni ànábì ni ẹ pa ajá, ànábì ni wọ́n pa ajá. Ẹlẹ́kẹ̀ẹ́ lọ́nà bí ni wọ́n pa ni pé tí ajá bá ti lè sọ pé òun dídì bolúkì, tẹ́ tó dídì bolúkì, kò bá máa jẹ black, kò bá máa jẹ nǹkan tó jẹ black, ẹ̀ pa bá di bolúkì, ẹ má tọ́jú ẹ̀ pa ni o, ẹ̀ pa. So látara bẹ́ẹ̀, òṣìṣẹ́ Ọlọ́run bá ń ṣàlàyé fún wọn pé kí wọ́n máa pa ajá. Téèyàn ọba tí ìlágbára má pàjá alájá ńgbà tó ti ìlágbára.
Tó lè rẹ́wọ̀n lọ́wọ́.
So ṣùgbọ́n tó bá rájá black, tètè ya fún un, yà fún ṣètọ́nù ní bọ̀ yẹn, ó yà fún ní o nàbì ṣètọ́nù ní. Ó bá tún wá padà lọ rí dọ́ọ̀tì méjì ní òkè báyìí tó wá ní o láyà, so ẹlòmíràn ọgbọ́n láyà kìí bá já ní ajá. So máa lo dáná bí bá ń sọ fún ọ.
Sallallahu alaihi wasallam.
Sọ ṣètọ́nù ní tó bá ti rí nítorí kò sọ ní pé a'udhu billahi minash shaitani rajim. So èṣù lórí o. So tó bá ti rí tòbí dáná bí fi ń sọ̀rọ̀ fún ọ ní tó ju làákàyè rẹ lọ ni. So ajá tọ́lọ́run dáná bí wọ́n á ní pé ká máa pa, tí wọ́n bá ti ní kéèyàn máa pa nǹkan nínú ṣẹ̀ríà, irú nǹkan tẹ́ ní kéèyàn máa pa yẹn, ó ti wá di nǹkan tí ó máa jẹ́ àrọ́ọ̀mù. Èèyàn gbọ́dọ̀ ṣe kí ni o? Èèyàn gbọ́dọ̀ máa sọ pé òun fẹ́ jẹ àyè tajá. Sọ àyè jẹ ajá. Táàbà máa sọ pé a fẹ́ máa tọ́jú ajá pé kó máa ṣe nǹkan fún nǹkan kan náà, nǹkan mẹ́ta òun náà ní gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún wa. So àwọn nǹkan tá a gbọ́dọ̀ máa jẹ, tá a gbọ́dọ̀ máa mú, màá kẹsàrí kà fún wa ẹgbẹ́ padà síbẹ̀ lọ́la. Ntọ́lọ́run bá ti sọ pé ẹ̀gbin ni, ẹ̀gbin pín sọ́nà méjì, nàmbà wán nìyẹn. Tọ́lọ́run bá ti pè lẹ́gbin, ẹ̀gbin pín sọ́nà méjì. Ẹ̀gbin tí tọ́lọ́run ń pè lẹ́gbin gẹ́gẹ́ wà, ẹ̀rí la máa fi sọ pé Ọlọ́run ti pè lẹ́gbin. Òkú ẹran ẹ̀gbin, ẹ̀jẹ̀ téèyàn dà láti ẹran báyìí tó jáde, téèyàn wá gbé ẹ̀jẹ̀ yẹn báyìí, ẹ̀gbin. Ìwọ́n sọ pé àdélé ẹ̀jẹ̀ ẹ̀gbin, kò sì ẹ̀gbin. Èyí tó bá wà nù ẹran, èèyàn lè tí wọ́n tó jẹ́ pé ọwọ́ àánú ẹgbà tí wọ́n ń ṣe ẹran mọ́, kò sí tó eléyìí ò kì í ṣẹ̀gbin. So ẹ̀gbin a máa jẹ́ tọ́lọ́run ó pè lẹ́gbin fún wa. Ẹ̀gbin dẹ̀ máa ń jẹ́ tí wọ́n gángan máa pẹ́ gbin ni. Ìgbẹ́ ní ìsìn wọn lọ́mọ pé kì í ṣẹ̀gbin, wọn gán máa pẹ́ gbin ni. Èyí sọ fún fẹ́ fi ìgbẹ́ sóògùn. Sọ èèwọ̀ ni, èèyàn gbọ́dọ̀ jẹ, èèyàn gbọ́dọ̀ mú. Wọn gbọ́dọ̀ sọ domi kéèyàn mú. Ọ gbọ́dọ̀ sọ fún ọ fẹ́ máa mú tọ̀ pé ìtọ̀ ó máa ń jẹ́ kéèyàn lálàáfíà.
Láìláì.
Àwọn kan máa ń mu ìtọ̀ wọn làwọn máa ń lálàáfíà.
Tọ̀dájí.
Ìtọ̀ ẹ̀sìn èèwọ̀ ni.
La ilaha illallah.
Nǹkan dábàá máa jẹ, dábàá máa mu, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀gbin ṣẹ́rí í, kò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹ̀gbin àdíyù ní àdámọ́ tí wọ́n gan mọ̀ pé ẹ̀gbin lórí. Gbogbo ohun tó bá ti lè pààyàn lá, yóò mú yàn kú ní o, àbí yóò sọ ọ́ di ẹni tí ò ní mọ tí ń ṣe mọ́ ní o, àbí yóò sọ ọ́ di aláàbọ̀ ara ní o, ò gbọ́dọ̀ mú. Ṣọ́ra di ẹnu nígbà míì, ṣọ́ra fún di ẹnu, di sẹ́nu, má para rẹ o.
Ìyọnu.
Ìyọnu sọ́dọ̀ gbé sẹ́nu tó o ti gbé ọ, tó o bá kú ó jí àwọn àjọ Ọlọ́run o. Sọ ewé tábà, ọmọ mu tábà, ọmọ gbogbo gbogbo ẹ̀. So gbogbo àwọn eléyìí nǹkan tó lè kó nira bá gbèsè ayé ẹ̀ ní òmùgbó, òmù kòkè èèwọ̀ ni, ọtí èèwọ̀ ni, kò ní jẹ́ ọmọ tó ń ṣe. Nígbà tí wọ́n sọ fún èèyàn wí pé rántí fámìlì rẹ̀ tó ọba ti mutí mọ́ wakọ̀, ẹ̀jọ̀ sí nǹkan gidi nu. Wọ́n yà lẹ́yìn máa mutí kéèyàn mọ́ wakọ̀ sẹ́fì náà lọ́wọ́ láì pé mi wọ́n ní tó ọba ń sùn mọ́ wakọ̀, ó sì dà ẹ̀gbọ́n náà ló mú oorun wá. Èèyàn wá lọ, ẹ wá lọ fọwọ́ ara rẹ̀ mutí. So ní tí máa kó nira bá àyàn pẹ̀lú làákàyè yìí. So ọmọ kó nira bá làákàyè yẹn. Wọ́n tó bá ti lè pààyàn la, Ọlọ́run máa jẹ́ kéèyàn mọ̀ pẹ̀lú tó lè pààyàn la fún ara yẹn. Àwọn ewé mi kan wà núgbó tí wọ́n sọ fún wa pé ewé yìí o, tẹ́nì kan sọ fún wa tó ń dé ewé mà dáadáa pé téèyàn bá ilé gbó mu pé èyí ó kú ni o.
Ọ̀run làbọ̀.
Ọ̀wá ni à ìrọ́ ní àṣọ Ọlọ́run ní pààyàn.
Náà ní gbá.
Ó tọ́ba lọ́dọ̀ Ọlọ́run ó di àwọn tó tí ò tí lè di mẹ́rin.
Lọ bá gbómi.
So àwọn nǹkan kan wà mustakizaro, kèé ṣe ẹ̀gbin, ṣùgbọ́n Akórira rẹ̀. Èèyàn máa kórira nǹkan. A máa kórira nǹkan. Tí wọ́n bá pa ìdún ní ìfẹ́ tẹ ẹ̀jẹ̀ rẹ̀ báyìí. So àwọn mọ̀tákàlà wà káwà tó pé nǹkan tí èèyàn máa kórira ni. Tí Ọlọ́run kan ti sàwọn kan pé ìkórira ni kì í ṣe ẹ̀gbìn ni wọ́n. Ṣùgbọ́n kórira Ọlọ́run ṣàlàyé rẹ̀. Irú gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ilé Ọlọ́run káwọn èèyàn máa jẹ. Sọ̀tọ̀ pé Ọlọ́run ìkórira ni. Mùsù Ọlọ́run kéèyàn máa jẹ. Tó gbogbo àwọn kan báyẹn ìṣẹ́rí yìí ló mú yẹn wá. Àdíyùn bẹ ìdún kéèyàn lè kìdún lèèyàn fẹ́ máa jẹ. Iná tó wà lórí yẹn kéèyàn yọ kéèyàn lọ́ọ́ fẹ́ máa jẹ. Àbí àwọn ẹgbẹ́ ìdí orí ìgbẹ́ èèyàn lọ kéèyàn fẹ́ pàṣẹ jẹ. Orí lè jẹ́.
Àbáyá.
Lórí yẹn yóò jẹ́ pé ìgbẹ́ yẹn ló jẹ́ kìíní ìdí tó jáde bẹ̀ yẹn òun ò tí kì wọ́n ò kí ṣe kìíní. Ṣùgbọ́n yẹn wọ́n sọ pé òun fẹ́ pàṣẹ wọ́n máa jẹ. Tọ̀gbọ́n jẹ́. Tó àtàwọn kòkòrò míì wà téèyàn bá rí èyí kórìíra rẹ̀ pé ah ó lè ti rún yìí. Tó òfin àwọn ọmọ fẹ́ jẹ. So èdè yẹn lè kórìíra fún ara èèyàn wà. Èyí tí sẹ̀rí àgẹ̀gẹ̀ sọ fún ara ẹ̀ wà lánàá bí sọ. Sọ gbogbo tí bá ti máa mú nǹkan mọ́lẹ̀ pẹ̀lú ọ̀gàn tí ó mú mọ́lẹ̀ tí ó dè mọ́lẹ̀ báyìí. So tí ó dè mọ́lẹ̀ bíi kìnìún tí ó lè fàáyà ni ó dè mọ́lẹ̀ ní àyàfẹ́ ẹranko kan tó jẹ́ dọ́bù àyẹ̀ náà nìkan làwọn ẹbí sọ pé káwọn èèyàn jẹ. So àwọn ẹbí nìkan jẹ. Àyẹ̀ náà ni wọ́n máa ń gbé dọ́bù ló kọ ìjẹ́ lédè lágbára. So òun náà máa ń pẹran jẹ, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ àdìsí wọn bí kéèyàn jẹ. So látara bẹ́ẹ̀ gbogbo tó bá ti jẹ́ pé ń fi èékánná mú nǹkan mọ́lẹ̀ tí ń pa nǹkan bí àṣá tó jẹ́ ẹyẹ, èékánná àwọn fi mú nǹkan mọ́lẹ̀ tí ó sì máa fi dé nǹkan mọ́lẹ̀ tó máa pa nǹkan, tó èèwọ̀ ní kéèyàn jẹ. Gbogbo tí bá ti ń jẹ ìgbẹ́ tẹ́gbẹ́ oúnjẹ tiẹ̀ ẹgẹ́ ni tiwa ìgbẹ́ ni, ṣùgbọ́n tí nǹkan máa ń jẹ ìgbẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹ̀gbin lòun máa ń jẹ yàtọ̀ sí ìgbẹ́ náà, ẹ̀gbin lòun máa ń jẹ máa ń jẹ ìgbẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí àwọn adìẹ nígbà míì ṣẹlẹ̀ àsọ yìí pé èyí ó múlẹ̀ fáwọn àsìkò kan, àbẹ́ ẹran kan máa ń jẹ̀gbẹ́ ní ẹ̀rí pé jẹ̀gbẹ́ yóò múlẹ̀ fáwọn àsìkò kan tí ó fi jẹ́ pé oúnjẹ gidi ní ó jẹ ìyá wà pa tó pé ìtọ́lẹ̀ tọ̀pọ̀ láti jẹ.
Ìgbẹ́ni.
Ìdí bá máa ń jẹ òkú tẹ́gbẹ́ ọ̀rọ̀ wú òkú jáde, òkú èèyàn, òkú ẹran, òkú owó ni wọ́n ti kú lẹ́ẹ̀lẹ́ tẹ́gbẹ́ oní máa ń jẹ́ ń tiẹ̀, òkú nǹkan ní máa jẹ àgbọ̀dọ̀ jẹ́. Sọ ibi ṣẹ̀rí àbá sọ wípé ṣẹ̀rí àbá sọ pé tẹ́ ẹ bá ti rí kinní ẹ̀pá, tẹ́ ẹ bá rí kinní ẹ̀pá, ṣẹ̀rí àti ẹ bá rí eku ẹ̀pá, wọ́n ní jòjò kàlẹ́ ní ẹ ẹ ẹ bá ẹ̀sọ́ ejò èèyàn gbọ́dọ̀ jẹ́. So tájí àwọn sọ pé ẹ̀pà kinní ẹ̀pà kinní èèyàn gbọ́dọ̀ jẹ́. So tíṣẹ̀rí àbá sọ wípé ọ̀ gbọ́dọ̀ pa kinní ó tún gbọ́dọ̀ jẹ́. Àwọn ẹranko kan wà ṣẹ̀rí àfẹ́ kí wọ́n kú fúnra wọn ni ètò nípa wọn. Irú ẹ̀ ní námúlù wà, àwọn èèrà tó jẹ́ àwọn àwúrẹ̀ mi àbí náà so Ọlọ́run gbé ẹ̀rọ pa wọn àtàwọn kan míì. So àwọn ẹran kan wá wà tó jẹ́ wípé àwọn ẹran tó wà yìí, ẹran àláàlì ó wà, ẹran àrọ́ọ̀mù ó wà. Tẹ́ran àláàlì àti ẹran àrọ́ọ̀mù bá wà, wọ́n wá jọ gùn, ó wà bímọ. Ìkan lè jẹ́ akọ, ìkan jẹ́ abo, ó wà nù tí wọ́n máa ń ṣe, wọ́n wá jọ bímọ. Ẹran tí wọ́n bí yẹn àrọ́ọ̀mù ní kéèyàn jẹ. Àdágbé ẹran àrọ́ọ̀mù àti ẹran àrọ́ọ̀mù ló jọ súnmọ́ra wọn, wọ́n bí ẹran àrọ́ọ̀mù. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹran àrọ́ọ̀mù àti àrọ́ọ̀mù ló súnmọ́ra wọn, ẹran àrọ́ọ̀mù wọ́n bí. Ẹran àlálì àti àlálì ló súnmọ́ra wọn, wọ́n bí ẹran àlálì. Ẹran àlálì àti ẹran àrọ́ọ̀mù súnmọ́ra wọn, wọ́n bí ẹran àrọ́ọ̀mù. Náà tó ládàra bẹ́ẹ̀, àwọn nǹkan tí Islam sọ fún wa sọ wípé ká má máa jẹ́ nǹkan tí àwọn ìròyìn yẹn mo kà fún wa yẹn lọ sílẹ̀ ilẹ̀ tí a bá ti mọ̀ wọ́n, àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ fún wa pé kí a máa sọ pé a fẹ́ jẹ àbá fẹ́ mu nìyẹn. So wàkàlìbò bá sì tún náà.
وكلبهم باسط ذراعيه بالوصيد.
Ọlọ́ni ajá wọn ó tẹ ọwọ́ rẹ̀ jìrà ayé ìbílẹ̀ wá sí, ó tẹ́ sí gbangba àta ibẹ̀ ló tẹ́ sí. Àwọn afá sọ fún wa pé ajá yẹn Ọlọ́run dárúkọ rẹ̀ pẹ̀lú àlùbáríkà pé ó ṣe súbátùlẹ̀ àbúrò àkúyà àwọn ẹni rẹ̀ ló bá rìn, torí kó bá àwọn ẹni rẹ̀ rìn Ọlọ́run ti sọ náà di ẹjọ́ lọ́n dákọ́ ló kùrọ̀ kan Ọlọ́run bẹ̀ pọ́nlé, Ọlọ́run pàjá yẹn nínú àpọ́nlé ńlá lọ́lọ́run ọba ṣe fún Torí kó bá àwọn ẹni rìn tí wọn náà bá ń ṣe pé òun bẹ́ni rẹ́rìn, ọ̀bá máa mú gbórìn, ọ̀bẹ yẹn burúkú rìn, mùsùlùmí náà bá rìn. Ẹni tó orí súrà mùsùlùmí onírùngbọ̀n òun ẹ̀sìn lọ́wọ́ bá rìn, eléyìí kí n máa bá rìn. Ọwọ́ á rí pé ìwọ ò lè fi rùngbọ̀n lẹ̀, ṣùgbọ́n èmi náà sì ń wù mí kí n fi rùngbọ̀n lẹ̀ o. Ó wù mí kí sòkòrò tèmi náà máa wọlé o. Ó sì wù ọ bẹ́ẹ̀. Tó bá dijọ́ gbé dàrúkẹ́ àrùn, ó wà pẹ̀lẹ́ ní ẹ nínú àdìjẹ́ náà ẹ jọ wà pọ̀ nítorí pé o nífẹ̀ẹ́ yẹn. Tó bá di ìsìlọ́wọ́ rẹ̀, ìṣẹ́lá ń sọ ọ́ bàkan ló bá nàbí pé òun nífẹ̀ẹ́ àwọn akẹ́jẹ́ àwọn èèyàn yìí, òun ní pé òun ò sí lágbára àti lè ṣe bí wọ́n ti ń ṣe. Àlejò ní pé ọ wà pẹ̀lẹ́ ńtọ́ ọba nífẹ̀ẹ́ tó bá jẹ́ òwe dàrúkẹ́ àmọ́. Ẹnìkan ní èmi ò lè ṣe lọ́pọ̀, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ Ọlọ́run àtànàbí. Àlejò ní ọ wà pẹ̀lẹ́ tó bá nífẹ̀ẹ́ tó bá jẹ́ òwe dàrúkẹ́ àmọ́. Tó bá lè ṣe nǹkan kan ní ẹ̀sìn, àwọn tí wọ́n ń ṣe tó nífẹ̀ẹ́ wọn, àwọn ni wọ́n máa bá rìn, àwọn ni wọ́n máa súnmọ́. Látara kó súnmọ́ wọn yẹn náà, ìwọ náà wà á di èèyàn dáadáa. Látara pé kí ni o? Látara pé ìwọ náà jẹ́ ẹni tó súnmọ́. So láwọn kọ́ntínú lọ́la orí ibi táwa náà ni wàkálífù ń bá fi tó ń ṣe ra àìní.
وكلبهم باسط ذراعيه بالوصيد.
Sọ ọlọ́ni ajá wọn ó tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì lẹ̀ níbi ẹnu ọ̀nà, ní ibi ẹnu ọ̀nà ìlú kìnìún náà ó tẹ́ sílẹ̀ yẹn. So a máa kọ́ntínú tafsiri lọ́la. So lóòótọ́ ẹ̀ka ló bí ìṣẹ́jú díẹ̀ ìgbà tó pẹ́ ká tó bẹ̀rẹ̀, ṣùgbọ́n a tó ní méjì ìgbà tó ní ká mọ̀ bínú. So subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Number one. One,
So.
three.